Torí pé ǹjọ́ Ọlọ́run wa, Jehovah mo gbé ọ̀gá. Ẹ̀yin lọ́lọ́run o, ẹ ó sì máa jọ Ọlọ́run lọ. Torí pé ǹjọ́ Ọlọ́run wa, Jehovah mo gbé ọ̀gá. Ẹ̀yin lọ́lọ́run o, ẹ ó sì máa jọ Ọlọ́run lọ. Torí pé ǹjọ́ Ọlọ́run wa, Jehovah mo gbé ọ̀gá. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Bí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìwásáyé rẹ kò ní já sásán. Lórúkọ Jésù, ìwásáyé rẹ kò ní já sásán. Mo pa á láṣẹ, o ti wọnú ọdún tuntun. Lórúkọ Jésù, olóore yóò wá ẹ kàn. Mo gbàdúrà, àwọn Yorùbá sọ wípé àwárí lobìnrin máa ń wá nǹkan ọbẹ̀. Níbikíbi tó o bá wà lọ́dún yìí, lórúkọ Jésù, olóore yóò máa wá ọ. Mo bá ìṣẹ̀dá rẹ sọ̀rọ̀, lórúkọ Jésù, olóore yóò máa wá ọ. Lórúkọ Jésù, ọba áńgẹ́lì àti ènìyàn kó ṣèrànlọ́wọ́ fún ọ. Ọlọ́run gbogbo ìpẹ̀kun ayé kó bẹ ìdílé rẹ wò. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run kó dé sínú iṣẹ́ rẹ. Lórúkọ Jésù, Ọlọ́run kó dé lórí ìgbéyàwó rẹ. Lórúkọ Jésù, Ọlọ́run kó dé sínú ilé rẹ. Ipá òkùnkùn àti ènìyàn lórí ògo rẹ, Ọlọ́run kó sọ́dọ̀fo. Alágbá tó lò ní rọ́nà gbégbà, lórúkọ Jésù, Ọlọ́run kó fi ṣètùtù fún ọ. Mo wí pẹ̀lú àṣẹ ìpè ẹni tó rán mi, lórúkọ Jésù, wàá dé ìpele àti ga lọ́dún yìí. Ní gbogbo ọjọ́ tó wà nínú ọdún yìí, ò ní tàràkà. Lórúkọ Jésù, ìwọ ni wàá máa borí sá. Bíbélì wípé ẹ̀yin yóò máa wíìnì, ẹ̀yin kì yóò sì tọrọ. Mo sọ pẹ̀lú àṣẹ ìpè, lórúkọ Jésù, wàá máa wíìnì. Lórúkọ Jésù, ìwọ kì yóò tọrọ jẹ. Lórúkọ Jésù, lọ́dún 2022 ò ní rìn wòwò. Lórúkọ Jésù, ò ní dàrúkà. Lórúkọ Jésù, iṣẹ́ rẹ ò ní dùkùtà. Lórúkọ Jésù, ayé rẹ ò ní kùtà ohun rere. Ìrìn àjò rẹ kò ní yọrí sí ìbànújẹ́. Níbi àrábí àkóso bó ti wulẹ̀ kórí, ibi gíga tẹ́nìyàn ń dé láyé, téèyàn ènìyàn ti ń gbọ̀rọ̀ pé ah, Olúwo mà ṣe é, lórúkọ Jésù, Ọlọ́run gbé ọ débẹ̀. Àṣẹ Ọlọ́run gùn kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.